Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel. Ẹ̀yin ni mo wá bá ọ, ẹ̀yin ni mo wá bẹ̀ ọ́. Ẹ bá ń bẹ̀ Àgbàlá Gabriel, ẹ bá ń bẹ̀. Oore ni wọ́n ṣe mí, mo sì dúpẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó fún mi, ẹ kúkú mọ̀ mí, Àgbàlá Gabriel lẹ mọ̀. Nígbà tẹ́ dáwó fún mi, nígbà tó mú mi jáde síta, ẹ ṣé, mo dúpẹ́ o. Àti ilé àti ṣọ́ọ̀bù àtọjà tí wọ́n rà síbẹ̀ àti ìyàwó tá a fẹ́ síbẹ̀. Àtàsọ̀rùn wọn tí wọ́n láwọn bọ́ sí mi lọ́rùn ní kọ̀ọ̀kan. Mo yọ̀ǹda gbogbo ẹ̀ pátápátá. Mo yọ̀ǹda, mo yọ̀ǹda, mo yọ̀ǹda gbogbo ẹ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel. Mo dúpẹ́, wọ́n ṣe dáadáa fún mi o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé fún mi mọ́ o. Èmi àti Àgbàlá Gabriel, ẹ fi wálẹ̀ fọlọ́. Ìfọlọ́ ló dá mi, ló sì dá Àgbàlá Gabriel. Tó bá yẹ pé mo ṣàìdá, ó sì yé mi, ó yí Àgbàlá Gabriel, ó yí Àgbàlá Gabriel, ó sì yé mi, ọjọ́ yé wa, ó yé ọjọ́ yé wa. Èmi ò léèyàn tí ó jà fún mi lórí social media, èmi ò sì láwọn tí ó bá mi ṣépè. Mo mọ̀ pé mi ò lẹ́nìkan, ṣùgbọ́n mo lọ́nà, mo lọ́nà, mo lọ́nà. Àgbàlá Gabriel, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o, mo dúpẹ́ o, ẹ ṣé gan. Àgbàlá Gabriel, ẹ ṣé dáadáa, ẹ ṣé dáadáa, ẹ ṣé dáadáa ní ayé mi. Àwọn tó ń gbìjà wọn tí wọ́n, ṣùgbọ́n àwọn tó ń gbìjà wọn tí wọ́n ń sọ eléyìí tí wọ́n ń sọ tọ̀hún, àwọn ni mo sọ eléyìí fún o. Mo wá dúró lórí ilẹ̀ tí màá wọ̀sùn. Tó bá jẹ́ pé ẹnìkan ló pè mí láàrin èmi àtọlọ́hun, ó pè mí pé ìwọ Muyideen, tó pè mí pé ìwọ Muyideen jẹ́ á mú Àgbàlá Gabriel wálẹ̀, tàbí èèyàn kan wà ní kọ̀rọ̀bì kan tó rán mi sí Àgbàlá Gabriel pé lọ ṣe bí, lọ ṣe báyìí, orí ilẹ̀ tí mo dúró sí, kó má gbé mi, kó má ṣe dáadáa fún mi, kí n parẹ́ bá yẹ, kí n sákú lójijì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kì í ṣe ẹnìkankan ló rán mi sí Àgbàlá Gabriel pé kí n mú wálẹ̀, tó jẹ́ pé ebi ló pa mí wọnú ọjà Bódìjà tí mo fi lọ ṣe àbárò, kí n jẹ́ èèyàn láyé mi. Mo tiẹ̀ fẹ́ fi léyìí mọ̀ bóyá tí wọ́n bá parọ́ mọ́ èèyàn, téèyàn bá wà lórí òdodo, bóyá Ọlọ́run máa ń dá èèyàn láre. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan ló rán mi sí Àgbàlá Gabriel pé kí n mú wálẹ̀, kí n má jẹ́ èèyàn nù ayé, mo ṣe ń lọ léyìí, mo ṣe ń lọ yìí, kíkọ́ pa mí lónìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan kan rán mi sí Àgbàlá Gabriel láti ṣàìdá fún Àgbàlá Gabriel, bí mo ṣe ń lọ yìí, kí n jẹ́ èèyàn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan kan ò rán mi sí Àgbàlá Gabriel láì dáa, ń dààmú ni o, yóò rọrùn ni o, yóò le ni o, kémi náà jẹ́ èèyàn nínú ayé. Ilé ìgbégbó bẹ́ẹ̀ o, ìfẹ́ o, ṣọ́ọ̀bù ìgbégbó bẹ́ẹ̀ ìfẹ́ o, ọjà tí aláwọ̀ ráàsì ṣọ́ọ̀bù náà ìgbégbó bẹ́ẹ̀ ìfẹ́ o, gbogbo tí aláwọ̀ sí síbẹ̀ ìgbégbó bẹ́ẹ̀ ìfẹ́ o. Ọ̀sá dùpẹ́ pé mo mú ẹ̀mí mi kó bẹ́ẹ̀ láyọ̀ àtàlàfíà. Gbogbo ẹ̀yin tẹ́ wá sí pé òun mi pé Muyideen ò ṣe báyìí, ò ṣe báyìí, ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo wá ń ṣe ládùúgbà pé irú olóore tí Àgbàlá Gabriel jẹ́ kẹ́ tó dáwó fún mi àti irú olóore tó jẹ́ kí n tó kúrò lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ó gbé pàdé ẹ̀yin náà. Gbogbo ibi tẹ́ ẹ bá ń dé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi ni o, ẹni tẹ́ tí ò tí ì rìn pàdé rẹ̀, Ọlọ́run ó gbé pàdé òun àtọmọ rẹ̀ o. Ọlọ́run ó gbé pàdé ẹ̀yin àtọmọ yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi. Oore tágbàlá Gabriel ṣe fún mi, irú olóore bẹ́ẹ̀, irú oore bẹ́ẹ̀, ẹ̀yin náà ṣalábàápàdé rẹ̀ ẹ̀yin àtọmọ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo wá ń pò lórí social media lénìí. Mo wá ń pò lórí social media lénìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Tó bá jẹ́ pé gbogbo èsì tó bá jẹ́ pé gbogbo èpè tí mo ṣẹ́ lórí asán ni, ẹ̀kọ́ déètì nílẹ̀ mi ní lè wá sórí social media yìí mọ́ láíláíláí. Mo ń padà bọ̀ lẹ́yìn ọdún kan, ṣùgbọ́n tí n bá padà dé lẹ́yìn ọdún kan, mo dolówó ni o, dolówó ni o. Tí n bá padà dé lẹ́yìn ọdún kan tí n parẹ́ máa yé. Ṣùgbọ́n tí n tọrọ jẹ bó ti lè wù kó kéré tó, tí mo ṣùgbọ́n tí n tọrọ jẹ bó ti lè wù kó kéré tó, wọ́n á padà wá lẹ́yìn ọdún kan. Ẹ jẹ́ pé mi ò ṣe àbúrú ságbàlá Gabriel. Ṣùgbọ́n tó bá jẹ́ pé aburú ni mo ṣe sí Àgbàlá Gabriel, lẹ́yìn ọdún kan tí mo ní máa padà wá, kí n ti kú kó tó di ọdún, kí n ti kú kó tó dijọ́ náà. Ṣùgbọ́n kẹ́ni kankan máa gbúròó mi, kí n ti parẹ́ máyé, kí n ti parẹ́ máyé. Mi ò léèyàn o, ṣùgbọ́n mo lọ́lọ́run. Àmọ́ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣépè fún mi, déédéé ntí Àgbàlá Gabriel tó fi wọ́n oore fún mi, iná ni Ọlọ́run fi wọ́n oore fún ẹ̀yin àtọmọ yín náà. Ó dàbọ̀ o.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wo fídíò tá a jọ wò yẹn. Muyideen nìyẹn o, ó mú gbé sẹ́nu. Ṣe rí ọ̀rọ̀ Muyideen àti ọ̀rọ̀ Pastor Gabriel, Elédùmarè nìkan ló mọ ohun tó ṣókùnkùn láàrin àwọn méjèèjì. Nítorí pé eléyìí tí Muyideen, ọ̀rọ̀ tó ń sọ, tó ń pa bí òwe bí òwe bí òwe, tó ń pa láṣàmọ̀ láṣàmọ̀ yìí, èmi ò understand. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, báwo lẹ̀yin ṣe rí fídíò yìí sí? Torí pé kò yé mi. Nǹkan tèmi kàn máa sọ ni wípé ọ̀rọ̀ àwọn méjèèjì ó ṣókùnkùn sẹ́mi àtiwọ́. Elédùmarè nìkan ló lè sọ bọ́rọ̀ yẹn ṣe rí. Ẹ wò, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, kí lẹ̀yin rí sí fídíò yẹn? Ẹ má gbàgbé láti bá wa pín fídíò yìí. Ẹ ṣé gan-an.